Ah! Bàbá.
Bọ̀dá Adébóyè.
Ah, bàbá.
Ṣé àdín lọ́wọ́ ṣá?
Ah, rárá sà. Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir. Ẹ máa wọlé sà. Ẹ káàbọ̀ sà. Sà. Ẹ ṣé.
Bàbá, ẹ kú ìjókòó sà. Oúnjẹ ń bọ̀ o.
Má ṣe yọnu. Jọ̀ọ́, má ṣe yọnu.
Bàbá, kò dẹ̀ ní pẹ́ jiná o.
A ní kó má ṣe yọnu. Tó bá dijọ́ míì, á jẹun.
Bàbá, inú mi á dùn láti ṣe yín lálejò fún ìgbà àkọ́kọ́ tẹ̀tẹ̀ wá bẹ̀ wá wò.
Ẹ á fẹ́ kó ṣe wàhálà ni. Jọ̀ọ́, ṣó gbọ́? Tó bá dijọ́ mìíràn, á jẹun.
Bàbá, ìgbà àkọ́kọ́ leléyìí.
Má ṣe yọnu, má ṣe yọnu.
Kẹ̀dẹ̀ wá máa wò ó. Iyán àti ọbẹ̀ òṣíkí ni mo fẹ́ fi ṣe yín lálejò.
Iyán?
Bẹ́ẹ̀ni.
Àtọbẹ̀ òṣíkí.
O fẹ́ jẹun?
Rárá bàbá.
Wo, jẹun.
Bàbá, tẹ́yin ò bá jẹun, ta ni mí láti jẹun? Rárá sà, á jẹun.
Sórí, àlejò wa tí mo mú wá yìí, òun máa jẹun tiẹ̀. Torí òun ni mo tẹ̀lé wá.
Rárá bàbá, a jẹun mọ́. A jẹun.
Sórí, á jẹun. Ṣùgbọ́n a jọ máa jẹun papọ̀ lórí tábìlì kan náà ni o.
Bàbá, ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn gan-an náà la máa ṣe. Ẹ ṣe.
Ah! Bàbá.
Bọ̀dá Adébóyè.
Ah, bàbá.
Ṣé àdín lọ́wọ́ ṣá?
Ah, rárá sà.
Ṣé a dí yín lọ́wọ́ ṣá? Dí lọ́wọ́ means to interrupt, to disturb, or to stop someone from doing what they are supposed to be doing. In this movie context, it means all the three. It is a splitted verb which usually has a noun or pronoun in between dí and lọ́wọ́. You can use dí lọ́wọ́ when you want to be sure you are not barging into people's privacy or interrupting their schedule. Sample sentence. Mi ò fẹ́ dí ẹ lọ́wọ́. I do not want to stop you or I do not want to disturb you. I could also say, Àwọn méjèèjì ò dí ara wọn lọ́wọ́. Both of them are not disturbing each other or both of them are not interrupting each other.
Ṣé àdín lọ́wọ́ ṣá?
Ah, rárá sà. Ẹ
Wọlé means come in or go in. Ẹ wọlé is honorific, implying that you are addressing either one person that is older than you or multiple people. Also, wọlé can mean to resume. When it is used for resumption, it is mostly school resumption. For example, àwọn akẹ́kọ̀ọ́ máa tó wọlé, students will soon resume. In another context, it could mean to come to power. That's talking about elections. Example, Ta ló wọlé nínú ìdìbò náà? Who won in the election or who came to power in the election?
Wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir. Ẹ máa wọlé sir. Ẹ káàbọ̀ sir. Sir. Ẹ ṣé.
Bàbá, ẹ kú ìjókòó sà. Oúnjẹ ń bọ̀ o.
Yoruba people have greetings for almost every action you do. So, Ẹ kú ìjókòó is a greeting for someone who is already seated, especially if they have sat down for a while. And it is very common among native speakers. In fact, some go as far as making it a conversation starter. So the next time you want to start a conversation with someone who is already seated, you could consider making it a conversation starter. Ẹ kú ìjókòó, and then you say whatever you want to say.
Ìjókòó sà. Oúnjẹ ń bọ̀ o.
Oúnjẹ ń bọ̀ o. Food is coming. You could use any other thing here. You could say, Tola ń bọ̀ o. Tola is coming. Wọ́n ń bọ̀. They are coming. And did you notice she serves water first? This is because in Yoruba culture, when you have a guest, especially when they are coming from afar, it is always good to offer them water first Because it is assumed that they will be thirsty after their trip. So be kind enough to offer water first, even if they do not ask for it.
Bàbá, ẹ kú ìjókòó sà. Oúnjẹ ń bọ̀ o.
Má ṣe yọnu.
Má ṣèyọnu. Má ṣèyọnu means don't worry or don't bother or never mind. You say it when you want to tell someone not to worry about doing something they wanted to do, maybe for you or for someone else. Examples: Mi ò fẹ́ mọ́, má ṣèyọnu. I don't want anymore, don't bother. Mo sọ fún wọn pé kí wọ́n má ṣèyọnu. I told them not to bother.
Jọ̀ọ́ má ṣe yọnu.
Bàbá, kò dẹ̀ ní pẹ́ jiná o.
Kò dẹ̀ ní pẹ́ jiná o, and it will soon be ready. Kò ní pẹ́ translates directly to it won't be long or soon. It can be used interchangeably with máa tó. So I could either say kò ní pẹ́ jiná, it will soon be ready, or I could say ó máa tó jiná. Other examples: Mi ò ní pẹ́ lọ sí Nàìjíríà, I will soon go to Nigeria. Mo máa tó lọ sí Nàìjíríà, I will soon go to Nigeria. Wọn ò ní pẹ́ dé, they will soon arrive. Wọ́n máa tó dé, they will soon arrive.
Kò dẹ̀ ní pẹ́ jiná o.
A ní kó má ṣe yọnu. Tó bá dijọ́ míì, á jẹun.
Bàbá, inú mi á dùn láti ṣe yín lálejò fún ìgbà àkọ́kọ́ tẹ̀tẹ̀ wá bẹ̀ wá wò.
Inú mi á dùn. I will be happy or I will be delighted. So you can use inú mi á dùn and then add a phrase. Example, inú mi á dùn láti gbọ́ Yorùbá dáadáa. I will be happy to understand Yoruba well. Ìgbà àkọ́kọ́ tẹ́ tiẹ̀ máa wá bẹ̀ wá wò. Ìgbà àkọ́kọ́ is first time, while bẹ̀ wá wò is to pay us a visit. Bẹ̀ wò is a verb and it means to visit. It is a bit formal. In informal context, we would use kí in place of bẹ̀ wò. Bẹ̀ wò is often splitted as a verb with a noun or pronoun in between bẹ̀ and wò. And when we are replacing bẹ̀ wò with kí, kí would be used with wá, to come, or lọ, to go, before it. Examples: Wọ́n máa tó bẹ̀ wá wò. They will soon pay us a visit. Wọ́n máa tó wá kí wa. They will soon pay us a visit. A bẹ̀ Títí wò lánàá. We visited Títí yesterday. A lọ kí Títí lánàá. We visited Títí yesterday. So you can either use bẹ̀ wò or kí to talk about visiting someone.
Inú mi á dùn láti ṣe yín lálejò fún ìgbà àkọ́kọ́ tẹ̀tẹ̀ wá bẹ̀ wá wò.
Ẹ àfẹ́ kò ṣe wàhálà ni. Jọ̀ọ́ ṣó gbọ́. Tó bá dijọ́ mìíràn, á jẹun.
Bàbá, ìgbà àkọ́kọ́ leléyìí.
Ìgbà àkọ́kọ́, first time. We could use ìgbà àkọ́kọ́ in sentences like Mo lọ sí Nàìjíríà fún ìgbà àkọ́kọ́ ní ọdún tó kọjá. I went to Nigeria for the first time last year. Mi ò fẹ́ràn ẹ̀ ní ìgbà àkọ́kọ́ tí mo jẹ ẹ́. I didn't like it the first time I ate it.
Bàbá, ìgbà àkọ́kọ́ leléyìí.
Má ṣe yọnu, má ṣe yọnu.
Kẹ̀dẹ̀ wá máa wò ó. Iyán àti ọbẹ̀ òṣíkí ni mo fẹ́ fi ṣe yín lálejò.
Iyán is pounded yam, while ọbẹ̀ òṣíkí is delicious egusi soup. These two, when properly and locally made, make a very great meal. By the way, have you had iyán and egusi soup before? What was it like? Was it well prepared? Let me know what you think in the comment section. Use any of the words you learned to make a sentence about your experience with iyán or egusi soup.
Iyán àti ọbẹ̀ òṣíkí ni mo fẹ́ fi ṣe yín lálejò.
Iyán?
Bẹ́ẹ̀ni.
Àtọbẹ̀ òṣìkí.
Ṣé o fẹ́ jẹun?
Rárá bàbá.
Wo, jẹun.
Bàbá, tẹ́yin ò bá jẹun, ta ni mí láti jẹun? Rárá sà, á jẹun.
Sórí, àlejò wa tí mo mú wá yìí, òun máa jẹun tiẹ̀.
Àlejò wa, our guest or our visitor. Àlejò means guest or visitor. I could use it in sentences like this. Mo ní àlejò. I have a guest. Wọ́n ṣe mí lálejò. They entertained me as a guest. O ò kì í ṣe àlejò. You are not a visitor or you are not a guest, implying that you are not new in a certain place. Àlejò usually implies that you do not fully live or belong in a place, or you are not very regular in a particular place or with a particular people. Hence, you will be treated specially or differently.
Àlejò wa tí mo mú wá yìí, òun máa jẹun tiẹ̀. Torí òun ni mo tẹ̀lé wá.
Rárá bàbá, a jẹun mọ́. A jẹun.
Sórí, á jẹun.
Did you notice the way he expressed "we will eat"? À á jẹun, and then the negation, a à jẹun. Most Yoruba language learners are used to the a máa jẹun structure. Máa is often used for future tense, but frequently native speakers use this structure for future tense and its negation. Remember that Yoruba is a tonal language. À á jẹun, we will eat. A à jẹun, we will not eat. À á pè wọ́n, we will call them. A à pè wọ́n, we will not call them or we did not call them. À á ṣe é, we will do it. A à ṣe é, we will not do it or we did not do it.
A jẹun mọ́. A jẹun.
Sórí, á jẹun. Ṣùgbọ́n a jọ máa jẹun papọ̀ lórí tábìlì kan náà ni o.
A jọ máa jẹun papọ̀. We will eat together. Both jọ and papọ̀ mean the same thing. They both mean together. But when used together this way, it is just for emphasis. I could express it as A máa jọ jẹun. We will eat together. A máa jẹun papọ̀. We will eat together. While jọ comes before your verb, papọ̀ comes after your verb. Examples: Gbogbo wọn lọ papọ̀. All of them went together. Gbogbo wọn jọ lọ. All of them went together. So you use jọ or papọ̀ when you're talking about something being done together and at the same time. And you could use both of them together the way it is used in this movie clip. A jọ máa jẹun papọ̀ lórí tábìlì kan náà. We are going to eat together on the same table.
Bàbá, ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn gan-an náà la máa ṣe. Ẹ ṣe.
Bàbá.
Bọ̀dá Adébóyè.
Ah, bàbá.
Ṣé àdúró lọ́wọ́ ṣá?
Ah, bàbá sà. Ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir. Ẹ máa wọlé sà. Ẹ káàbọ̀ sà. Sà. Ẹ ṣé.
Bàbá, ẹ kú jókòó sà. Oúnjẹ ń bọ̀ o.
Má ṣe yọnu. Jọ̀ọ́ má ṣe yọnu.
Bàbá, kò dẹ̀ ní pẹ́ jiná o.
A ní kó má ṣe yọnu. Tó bá dijọ́ míì, á jẹun.
Bàbá, inú mi á dùn láti ṣe yín lálejò fún ìgbà àkọ́kọ́ tẹ̀tẹ̀ wá bẹ́ẹ̀ wá wò.
Ẹ á fẹ́ kó ṣe wàhálà ni. Jọ̀ọ́ ṣó gbọ́. Tó bá dijọ́ mìíràn, á jẹun.
Bàbá, ìgbà àkọ́kọ́ leléyìí.
Má ṣe yọnu, má ṣe yọnu.
Kẹ̀dẹ̀ wá máa wò ó. Iyán àti ọbẹ̀ òṣíkí ni mo fẹ́ fi ṣe yín lálejò.
Iyán?
Bẹ́ẹ̀ni.
Àtọbẹ̀ òṣìkí.
O fẹ́ jẹun?
Rárá bàbá.
Wo, jẹun.
Bàbá, tẹ́yin ò bá jẹun, ta ni mí láti jẹun? Rárá sà, á jẹun.
Sórí, àlejò wa tí mo mú wá yìí, òun máa jẹun tiẹ̀, torí òun ni mo tẹ̀lé wá.
Rárá bàbá, á jẹun mọ́, á jẹun.
Sórí, á jẹun, ṣùgbọ́n a jọ máa jẹun papọ̀ lórí tábìlì kan náà ni o.
Bàbá, ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn gan-an náà la máa ṣe.